Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará lé. Báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala eléyìí tí a máa fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó lápè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa tí wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wa ní ẹ̀ka ti ètò ìròyìn, òun ni àlejò wa. Orúkọ wọn ni Omidan Àjọkẹ́ Akíntìmóyè. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ káàárọ̀, ẹ
Ẹ káàbọ̀, ẹ káàárọ̀, àlejò wa.
Ṣé dáadáa ni mo bá yín?
Dáadáa la wà, ẹ kú ojú dídán.
Ah, ẹ ṣé o, ẹ dẹ̀ kú àsìkò yìí.
Àwa nu, ẹ ṣeun ṣeun, inú wa dùn láti rí.
Ṣáà kí n rójú, ṣáà dẹ̀ kí n rẹ́rù èwo.
Ah, èwo là ní rí ń bẹ̀? Gbogbo ẹ̀ náà ló dáa.
Ẹ ṣeun ẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa.
Ẹ ṣé gan, inú mi dùn láti wà nílé ni.
A mọ̀ pé ní ẹ̀ka ìròyìn, ẹ̀yin gan ni wọ́n ń pè ní ojú tó lé ojú tó kò.
Àbí o.
Ṣé mo yẹ fún ipò yẹn báyìí, ojú tó lé ojú tó kò?
Kí wá ní iṣẹ́ yín tẹ́lẹ̀?
Iṣẹ́ ẹ̀ka
Iṣẹ́ tẹ́ ń ṣe nìyẹn.
Ó yé mi, but.
Ẹ ṣeun tẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa. Ẹ̀yin wọn nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́. Bá a ti ń wọ inú ọdún tuntun lọ báyìí, a ti bọ́ sí àkàsọ̀ kẹfà, ìyẹn ọdún ti pín sí méjì. A sì mọ̀ pé oríṣiríṣi ni àwọn ọ̀dọ́, àwọn náà wọ́n mọ̀ pété rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ni yóò máa gbà á lérò pé, à, ṣé ọdún yìí ó tún lọ tí àwọn ò ní sọdá láti ipò àpọ́n bọ́ sí ipò aláya tàbí ẹni tí yóò di ẹni tó ní ọkọ. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí nínú kókó ọ̀rọ̀ tí a pè ní ìmúrasílẹ̀ àwọn ọ̀dọ́ fún ìgbéyàwó, ohun tó ṣe pàtàkì. Ìmúrasílẹ̀ àwọn ọ̀dọ́ fún ìgbéyàwó, ohun tó ṣe pàtàkì. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé gan ni sà.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́, ṣé ó yẹ kí àwọn ọ̀dọ́ múra sílẹ̀ àbí bó bá ti bá ní láàárín náà ni, bójò bá pààyàn, èèyàn lè máa tọ̀ sára?
Àbí o.
A kì í, kò yẹ kó rí bẹ́ẹ̀. A kì í ṣe nǹkan kò gbò, even tí ó bá kí ń jẹ́ ti ìgbéyàwó, a máa ń mú gbogbo nǹkan tá a fẹ́ ṣe, a máa ń mú lẹ́sọ̀ọ́ lẹ́sọ̀ọ́, à á ṣètò bá fẹ́ ṣe. Ẹ̀rọ ọmọ ilé ìwé tó bá fẹ́ wọlé ilé ìwé, á ti fọ báàgì rẹ̀, á ti fọ yúnífọ́ọ̀mù, á ti lọ aṣọ, á ti ṣe gbogbo, even gbogbo nǹkan láyé ló ní ètò, gbogbo nǹkan láyé ló ní ìmúrasílẹ̀. So ìgbéyàwó jẹ́ gbòógì, ó jẹ́ kókó pàtàkì nínú ìgbé ayé ènìyàn tó jẹ́ pé ìmúrasílẹ̀ yẹn kì í ṣe ìmúrasílẹ̀ lásán, kì í ṣe ìmúrasílẹ̀ tí èèyàn máa ṣe tó jẹ́ pé wọ́n ìgbéyàwó ni mo kà fẹ́. Ìgbéyàwó jẹ́ nǹkan lifetime, ó jẹ́ nǹkan ayérayé. Tó bá ti wọnú ẹ̀ báyìí, ó wọnú ẹ̀ nìyẹn. Èyí tó sọ pé ìkọ̀sílẹ̀ wáyé lénìí lọ́la, ìkọ̀sílẹ̀ yẹn torí pé àìmúrasílẹ̀ náà ló jẹ́ kí àwọn ìkọ̀sílẹ̀ yẹn máa wáyé. So ìgbéyàwó ó nílò ìmúrasílẹ̀ tó ṣe pàtàkì, tó dẹ̀ dángájá, kì í kà ṣe ìmúrasílẹ̀ kan yẹpẹrẹ tí wàá kà ṣe pé okay, ní ẹ̀yìn oṣù 3, torí mo ti rẹ́ ní lẹ́yìn oṣù 3, àkàdédé ká kóra wa sínú ṣọ́ọ̀ṣì àbí ilé kéwú ká lọ ṣègbéyàwó, mo ṣe tí ikú máa fi yà wá, ó tán ní.
Ká kóra wa
Rárá, kì í ṣe bẹ́ẹ̀, ó nílò.
Ẹ ṣeun púpọ̀, Omidan Adéjọkẹ́.
Ẹ ṣé gan ni. Ẹ tó fàdé sí.
Ó dáa, nísìnyí ká wá sọ ojú abẹ níkò. Irú ìmúrasílẹ̀ gan-an wo lẹ rò bóyá ó yẹ kó wà fún ọ̀dọ́mọbìnrin tó múra sílẹ̀ fún ìgbéyàwó? Ìmúrasílẹ̀ wo ló yẹ kó ní ṣáájú nígbà tí ọjọ́ ìgbéyàwó gangan gan àti lẹ́yìn ìgbéyàwó? Ṣé ẹ lè bá wa fọ́ sí wẹ́wẹ́?
Lẹ́yìn ìgbéyàwó.
Àbí?
Okay, so màá sọ wípé ìmúrasílẹ̀ fún ìgbéyàwó lọ́dọ̀ọ́bìnrin ó ṣe kókó, torí wọ́n máa ní ọkùnrin làdá, obìnrin lọ̀bẹ.
Ta ló sọ pé Ọ̀bẹ wo nu?
Èmi ò gbà ó. Èmi ò gbà, èmi ò gbà yẹn o. So but ṣùgbọ́n màá sọ pé obìnrin, wọ́n máa ní ọkùnrin lòpómúléró inú ilé, But màá sọ wípé obìnrin lòpómúléró inú ilé.
Ilé.
Tí obìnrin bá sì ti kùnà nínú ìgbéyàwó, ìgbéyàwó yẹn kò lè pẹ́.
Wọ́n máa ń ní ọkùnrin ní, ọkùnrin ní gbá, ọkùnrin láwo, ọkùnrin lèyí. Ṣùgbọ́n obìnrin gangan gan, wọ́n ní àwọn pàtàkì kọ̀ọ̀kan, ojúṣe kọ̀ọ̀kan tó ṣe pàtàkì tó yẹ kán gbé nínú ayé ọkọ wọn.
Wọ́n láwọn ojúṣe tó pọ̀.
Bẹ́ẹ̀ ni, pàápàá nínú ayé ọkọ, nínú ayé àwọn ọmọ wọn tó fẹ́ tó máa bí. So màá sọ wípé gbogbo ìgbésẹ̀ àwọn ìmúrasílẹ̀ fún ìgbéyàwó tí obìnrin yẹ kó ní, àkọ́kọ́ tí màá sọ ni pé, ṣé ẹ rí, wọ́n máa ń pè kan ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń pè kan ní informal education, wọ́n máa ń pè kan ní formal education, wọ́n máa ń pè kan ní semi-formal education. Ṣé wàá rí, wọ́n máa ń ní informal education yẹn ní ẹ̀kọ́ náà, èyí tó ń pè ní ẹ̀kọ́ inú ilé nìyẹn. Semi-formal education ní iṣẹ́ ọwọ́, àwọn vocational training. Wọ́n wá ní formal education ṣe pé ó lọ ilé ìwé. Ṣé rí, gbogbo ẹ̀ pátápátá ni obìnrin yẹ kó ní lára àwọn ìmúrasílẹ̀ fún ìgbéyàwó yẹn. Nítòótọ́, pé ó lọ sílé ìwé, ìyẹn ò sọ pé wà ní ìgbéyàwó tó dáa, ṣùgbọ́n àkọ́kọ́ máa sọ pé ìwà.
Ìwà.
Ìwà obìnrin ó gbọ́dọ̀ ó jẹ́ nǹkan pàtàkì tó bá ń lọ sínú ìgbéyàwó. Àwọn ìwà bíi sùúrù, ìwà bíi ìrẹ̀lẹ̀, ìwà bíi kí obìnrin máa bọ̀wọ̀ fún, kó lè bọ̀wọ̀ fún ènìyàn. Gbogbo nǹkan wọ̀nyí lọ́n kì í sọ láyé ìdá yìí mọ́, torí wọ́n ti rò pé
Àwọn àtijọ́ ni.
Àwọn àtijọ́ ti kọjá lọ, ohun tí sísìnyí ni.
Gen Z la ti wà yìí.
A dẹ̀ tún wá ní ẹ̀rà tó yẹ pé wá ní feminist tó yẹ pé èmi àtọkọ mi àbí èmi àtọkùnrin kan la lè jọ dúró, la lè jọ dọ́gba. A ní equality yẹn ò sí ńbẹ̀ ó ẹ̀hẹ̀. But tó bá ti dọ̀rọ̀ ìgbéyàwó, ìrẹ̀lẹ̀ yẹn gbọ́dọ̀ wà ńbẹ̀. Àwọn ìwà kọ̀ọ̀kan ní ẹ má jẹ́ ti lọ bẹ̀ yẹn. Àwọn pé mo yẹ sọ̀rọ̀, àwọn ìwà ìrẹ̀lẹ̀, ìwà ìbọ̀wọ̀ fágbà, ìwà ìbọ̀wọ̀ fún ènìyàn, ìwà ohun tẹpá mọ́ṣẹ́, hardworking, ó lè ṣiṣẹ́, diligent. Gbogbo àwọn ìwà yẹn àkọ́kọ́ ní tó bá jẹ́ ìmúrasílẹ̀ fún ìgbéyàwó, ó gbọ́dọ̀ mọ àwọn ìwà yẹn, ó gbọ́dọ̀ ti máa ó tún máa kọ́ ọ̀nà àti ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Yàtọ̀ sí pé wọ́n tún kọ́ ẹ nílé, Yorùbá máa bọ̀, mi mọ̀ bí èdè Yorùbá ni o àbí ti Oǹdó. Wọ́n ní ọmọ tá a kọ́ nílé tí ò gbẹ̀kọ́, ìta wọ́n ti máa kọ́ wá. So tó bá kọ́ ẹ nílé, wàá tún tú ara ẹ kọ́ bí obìnrin, wàá tún ara ẹ kọ́. Kì í ṣe gbogbo ẹ̀ ní bàbá àtìyá máa kọ́yàn. Ìgbà míì, experience máa kọ́ ẹ tó bá dé ta, tó bá dé ilé ìwé, tó bá dé ilé iṣẹ́, àwọn ìlàkọjá tó rí bẹ̀ yẹn, wọ́n máa kọ́ ẹ. Gbogbo nǹkan tó là kọjá ńgbà yẹn, gbogbo ẹ̀ pátápátá, bó ṣe borí, àwọn ìwà tó lò, àwọn nǹkan tó ṣe ní àsìkò yẹn ló máa ràn ẹ́ lọ́wọ́ tó bá dé ilé ọkọ. Lára àwọn ìmúrasílẹ̀ nìyẹn. Ní ìkejì, wọ́n máa ń ní láyé àtijọ́, àwọn bàbá wa, àwọn ló máa ń ṣiṣẹ́. Àwọn obìnrin ayé ìgbà yẹn, wọn kì í ṣiṣẹ́ ju tí wọ́n ju kọ́ máa jókòó sínú ilé, kọ́ máa.
Ìyàwó ilé náà pè wọ́n. Nǹkan tó dẹ̀ jẹ́ nìyẹn nígbà yẹn.
Ìyàwó ilé. Ìyàwó ilé, wọn kì í jáde, wọn kì í ṣègbà, wọn kì í ṣàwọ̀. Òótọ́ dẹ̀ ni, but àsìkò yìí ó ti yí padà. Ẹ máa rọ́kùnrin mi ta sọ wípé, "Ah, tíyàwó mi ò bá lè, tí ò bá lè support mi, mi ò lè gbé sílé o."
50-50.
Àwọn mi ò tẹ wọn tẹ ní wọn ní sọ pé 50-50, but ó gbọ́dọ̀ lè support, ó gbọ́dọ̀ ṣe oyè yín bẹ́yẹn. Òótọ́ dẹ̀ ni, obìnrin gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́. Lára ìmúrasílẹ̀ fún ìgbéyàwó nìyẹn. Ó gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ní àkótán, màá wá sọ̀rọ̀ nípa ti kí n sọ pé religion, ètò ẹ̀sìn.
Ọ̀dà.
Ní tó bá jẹ́ obìnrin ní tó bá jẹ́ ètò ẹ̀sìn, wà á o nílò àti ní sùúrù kó sọ pé wà á lọ wá èèyàn pé, "Ah, ẹni báyìí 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 ni mo fẹ́ fẹ́ o." Wà á ti mọ̀ pé irú èèyàn tí wọ́n jẹ́ leléyìí. Bóyá jẹ́ n fi jẹ́ ẹ jẹ́ n lo ọ̀rọ̀ ẹ̀sìn Krìstẹ́nì. O jẹ́ Krìstẹ́nì. Okay, àwọn values tó dì mú leléyìí, àwọn principle tó dì mú leléyìí, wàá ti ìwọ náà wàá ti dàgbà sínú ẹ̀. Bí mo ṣe sọ nípa ìwà lẹ́ẹ̀kan, wàá ti dàgbà sínú àwọn nǹkan wọ̀nyí. So tó bá réyàn tán tó bára mu pẹ̀lú ẹ̀, wàá lè mọ̀ pé, "Ah, ẹni báyìí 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 ni mo fẹ́ bá lọ, ẹni báyìí báyìí báyìí." Kò ká jẹ́ pé nítòótọ́ ọkùnrin lọ́pọ̀lọpọ̀ wọ́n pọ̀ ń ta, wọ́n dára níwà, wọ́n rẹwà, wọ́n ṣe, o ò lè ṣe torí pé wọ́n dára níwà, wọ́n rẹwà ló fẹ́ lọ fi máa mú ọkùnrin ni rárá. Ṣùgbọ́n a ní àwọn nǹkan kan tó yẹ tí wàá ṣe tó jẹ́ pé tó bá rí ẹni títì ẹ̀, wàá rò pé ẹni títì ẹ̀ lélẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan gẹ́gẹ́ bí ọ̀dọ́ àti bá a ti ń wo bí ìgbé ayé ti ṣe ń lọ láyé òde òní.
Yes, sir.
Báwo ni ọ̀dọ́mọbìnrin ṣe lè ṣe ìdámọ̀ pé òun nífẹ̀ẹ́ ẹni báyìí báyìí àbí ẹni náà nífẹ̀ẹ́ òun?
Báwo ló ṣe lè ṣe ìdámọ̀ pé mo dẹ̀ nífẹ̀ẹ́ ní o, ẹni dẹ̀ nífẹ̀ẹ́ mi o.
Bẹ́ẹ̀ ni. Àti pé ẹni náà gan òun náà, torí bá a bá ń sọ̀rọ̀ lórí ìgbéyàwó, ó dàbí ẹni pé ìpìlẹ̀ ẹni tí yóò jẹ́ ìgbéyàwó, ó ní ìfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ọ̀dọ́mọbìnrin ṣe lè ṣe ìdámọ̀ rẹ̀ nínú ara rẹ̀ pé òun nífẹ̀ẹ́ lágbájá yìí, tí yóò sì mọ̀ nínú ara rẹ̀ pé lóòótọ́ lágbájá tí òun nífẹ̀ẹ́ rẹ̀ yẹn, òun náà nífẹ̀ẹ́ rẹ̀ padà?
Ẹni òun náà nífẹ̀ẹ́ mi Ok, màá sọ wípé mo máa ń sọ fáwọn èèyàn mi nígbà tí mo wà nílé ìwé gíga pé Ọlọ́run ò ní lọ mú èèyàn tó wà ní Kàfàǹṣà, kò ní lọ mú èèyàn tó wà ní Sókótó, àbí kò ní lọ mú èèyàn tó wà ní Ghana tá wá fún ẹ pé ọkọ ẹ nìyẹn. There are exceptions, ṣe get? But àwọn tó wà láyìíká ẹ̀ yẹn, tó o ti bá ṣọ̀rẹ́, tẹ́ ti jọ ṣọ̀rẹ́, tẹ́ ti jọ ń bọ̀, tẹ́ ti ṣe àwọn ọ̀rẹ́ wọlé wọ̀de lọ́kùnrin lóbìnrin, ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí pé ní àwọn àgbà, àwọn òbí wa yẹn, tẹ́ bá ṣàkíyèsí pé ẹ rí i pé ọkọ ilé mọ ilé, ó mọ ilé, ọmọ ilé, ó mọ ilé, ìyàwó ilé mọ ilé, ìyàwó ilé mọ ilé, wọ́n mọ ilé, tó yẹ pé wọ́n jọ wà ní ìpele kan náà ni, tó yẹ pé wọ́n mọra wa, wọ́n á bẹ̀rẹ̀ sí ní, ó yá, mo mélè, mo fẹ́ràn ilé, èmi náà fẹ́ràn ilé, mo mélè, mo fẹ́ràn ilé, mo mélè. Nítòótọ́, ìpilẹ̀ṣẹ̀ ní ìfẹ́ bí obìnrin. Tí mo bá téèyàn, tí obìnrin bá fẹ́ràn èèyàn pé, "Ah, mo dẹ̀ nífẹ̀ẹ́ ẹni yìí o, ah, ok, ṣé ẹni yìí nífẹ̀ẹ́ mi padà?" Kókó ìbéèrè àkọ́kọ́ lè téèyàn kọ́kọ́ béèrè nìyẹn. Ok, tí n bá fẹ́ràn ẹni yìí, ṣé ẹni yìí fẹ́ràn mi padà? Èdè Gẹ̀ẹ́sì wọn á pè ní one sided love. Náà kò ní jẹ́ one sided love pé, ah, ìfẹ́ apá kan ni, èmi nìkan mo fẹ́ràn ẹ, mo dẹ̀ mo ń sa gbogbo ipá mi láti sọ wípé, ah, mo dẹ̀ fẹ́ràn ẹ o, ok, mo fẹ́ràn. So tó bá yẹ pé wọ́n ti mo fẹ́ràn ẹ, òun náà fẹ́ràn mi padà, àbùṣe ti bùṣe. But mo fẹ́ràn mi, ìyẹn tó wá fẹ́ràn ẹ, ìyẹn wá ní pé ẹ máa padà fẹ́ra yín, torí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn criteria kan wà níbẹ̀ tó jẹ́ pé mo lè fẹ́ràn ẹ̀ tí pé kóun náà fẹ́ràn mi, tó jẹ́ pé àbára mu. Tá bá gbé yẹ̀wò, tá bá lọ sínú ètò ìlera ọ̀rọ̀, wọ́n máa ń pè kan ní genotype àti blood group. Ẹ lè fẹ́ràn yín kí blood group yín má bára mu, ẹ lè fẹ́ràn yín kí genotype yín má bára mu. Another problem tún nìyẹn. Ṣé ẹ get?
Àbí gẹ́gẹ́ bí àwọn méjèèjì máa fọwọ́ sí pé kán fẹ́ra.
Àwọn káwọn òbí wọn má tún fọwọ́ sí kọ́. Òbí ńgbà míì gan, òbí ò ìtì ẹ̀yà Yorùbá ní pé ìtí ọ̀gẹ̀dẹ̀ kò tó nǹkan tí à ń lọ àdá bẹ́. So bí àwọn òbí náà ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ àwọn òbí ńgbà míì, àwa ọmọ náà la máa lọ bá wọn pa ẹ̀wọ̀n, ìyá mi, bàbá mi, mo dẹ̀ fẹ́ràn ọmọbìnrin, mo dẹ̀ rí pé látìgbà tí mo ti fẹ́ràn, látìgbà tá a ti ń jọ ń ṣọ̀rẹ́ bọ̀ báyìí báyìí báyìí, ọmọ gidi ni, ó máa ń hùwà gidi, ó máa ń tẹpá mọ́ṣẹ́, ó mọ Ọlọ́run, ó ń sin Ọlọ́run gbà. Àwa tá a bá lè convince wọn pé ẹni báyìí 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 báyìí, ìyẹn bí ó ṣe rí náà nìyẹn.
Bí ó ṣe jẹ́, ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún àwọn àlàyé yìí yẹn.
Ṣé gan ni.
A ṣàkíyèsí pé àwọn ọ̀dọ́mọbìnrin ayé òde òní, tí ọkùnrin bá ti kẹnu ìfẹ́ sí wọn, nǹkan lára àwọn ìbéèrè tán máa ń bi wọn, tán máa ń fọgbọ́n béèrè lọ́wọ́ ọkùnrin ni pé, àwọn mummy àti daddy ńkọ́ o? A dẹ̀ mọ̀ pé lọ́kàn àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ̀nyí, kì í ṣe torí bóyá wọ́n fẹ́ béèrè àlàáfíà àwọn òbí yẹn, wọ́n fẹ́ mọ̀ bóyá wọ́n ṣì wà bóyá wọ́n ṣì wà láyé àbí kò sí láyé mọ́.
Ìyá ọkọ àbí bàbá ọkọ wà láyé àbí kò sí láyé.
Kí ló fà á, kí ló máa ń fà á táwọn obìnrin máa fi ń bẹ̀rù pé, ah, ìyá ọkọ o, bàbá ọkọ o, ṣé kìí ṣe oníwàhálà o, ṣé kìí ṣe pé kinní kan o? Kí ló fà á? Ṣé torí wípé obìnrin yẹn fúnra ẹ̀ ní ò níwà re tó lè fi bá tó lè fi bá ìyá ọkọ gbé, tàbí wàhálà àwọn ìyá ọkọ ló pọ̀ jù?
Ẹ ti parí ẹ̀.
Kí ló máa ń fà á lọ́pọ̀ ìgbà?
Tá a bá padà sínú ìtàn nítòótọ́, ẹ jẹ́ sọ pé tó bá jẹ́ ọ̀rọ̀ tìyá ọkọ má ṣe ìyá ọkọ. Ṣe rí, nígbà tí à ń dàgbà ńgbà yẹn, tígbà tí mo wà kékeré tá à ń dàgbà, a máa ń àwọn tẹlifíṣàn wọ̀nyẹn, bí Yorùbá ṣe tà á fún wa ni pé àwọn ìyá ọkọ máa ń burú, ìyá ọkọ máa ń lé, wọ́n máa ń gbóná.
Máa ń gbóná. Fàlíyèrè
Kò ẹ dẹ̀ rí pé tẹ bá wà yíká yín, ẹ rí àwọn ìyàwó míì tó jẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀ nípa ìyá ọkọ wọn pé, "À, ìyá ọkọ mi ò dẹ̀ ṣe báyìí o, mi ò kì í ṣàwò." A dẹ̀ ráwọn míì àtàwẹ́wẹ́ ni wọ́n, nítòótọ́ èèyàn ò jọra wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn ọmọ ayé ìdá òní, màá sọ wípé àwa obìnrin ayé ìdá òní, ẹ jẹ́ mo máa generalize, mo máa fi èmi though èmi ò believe nínú pé, mi ò gbàgbọ́ nínú pé kí ìyá ọkọ mi kó má sí láyé, ó gbọ́dọ̀ wà láyé o. So èmi gbà pé àkọ́kọ́ ẹ ti sọ ẹni bí á pé wọn ò ní wà ní òótọ́ dẹ̀ ni àwọn ìyá ọkọ yẹn wọ́n mọ̀ jù wá lọ. Nǹkan tí àgbà tágbà bá jókòó, nǹkan tó máa rí, tọmọdé bá gun igi kò lè rí. So àwọn mọ̀ jù wá lọ. So àwọn ọ̀dọ́ obìnrin ayé, àwọn ọ̀dọ́ ayé òde òní lóbìnrin, Wọn ò fẹ́ wàhálà yẹn pé, ah, wàhálà ìyá ọkọ àwa máa kí mi, àbí ó máa wọ́n tún máa ń bẹ̀rù pé tí ìyá ọkọ àbí bàbá ọkọ bá wà láyé, ó máa máa kẹnu sí ọ̀rọ̀ ìdílé wọn, àfíẹ̀sì kan tó ṣẹlẹ̀ ní ìdílé wọn, ó máa máa kẹnu sí, ó máa máa béèrè, ó máa ṣe gbá, máa ṣàwọ́. So àwọn náà máa ń bẹ̀rù nípa ẹ̀, yàtọ̀ sí pé wọn ò níwà, wọn ò ní, wọ́n tún máa ń bẹ̀rù pé kí ìyá ọkọ wọn kó má máa kẹnu sí ọ̀rọ̀ ìdílé wọn. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ohun tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ìmúrasílẹ̀ àwọn ọ̀dọ́ fún ìgbéyàwó. Kí ni ó ṣe pàtàkì? Ìmúrasílẹ̀ àwọn ọ̀dọ́ lórí ìmúrasílẹ̀ fún ìgbéyàwó, kí ni nǹkan tí ó ṣe pàtàkì? Ó ní a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹni tí ó sì ti jẹ́ àlejò wa lórí ètò ọ̀hún, ó ní ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wa ní ẹ̀ka ìròyìn, ìyẹn Omidan Adéjọkẹ́ Akíntìmóyè. Ẹ ṣeun tí ẹ bá wa kópa lórí ètò tòní.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Inú wa dùn pé ẹ darapọ̀ pẹ̀lú wa.
Inú mi dùn pé mo wà níbí.
Ẹ̀yin èèyàn níwá nílé, ẹ ṣeun. A fẹ́ ṣẹ́ mímu díẹ̀ ná, à ń padà bọ̀.